Àwọn ẹ̀gbọ́n mi, àwọn ẹ̀gbọ́n mi, àwọn ló ń ṣe mí ọmọ ẹ̀dẹ́mà.
Inú pálọ̀ ẹ̀ ló ti kúnlẹ̀ bẹ̀ mí kí n dáríjì
Wọn ò sí ilé ọkọ, kò tẹ́lẹ̀ tó sì gbówó wà ní ọkọ nú wọn.
ìyá ẹ̀ ní. Ṣé ìyá kan ló bí wa? Ẹ pé báyìí bóyá mo parọ́ nígbà yẹn.
Gbogbo wọn ọkọ ṣe ló bímọ káàkiri bí ẹ mọ́. Wọn ò dúró sílé ọkọ, wọn fẹ́ lé mi kúrò nílé ọkọ. Ọmọ ẹ̀dẹ́mà, ẹ gbà mí, gbogbo ọmọ Nàìjíríà.
Ẹ̀dẹ́mà, ibi tẹ́ bá ti mọ̀, ẹ jọ̀ọ́.
Ẹ gbà mí o, ẹ gbà mí.
Wá ní nǹkan tó ṣẹlẹ̀ ni pé ṣé mo ń fẹ́ kí ara ìyàwó mi dá.
Ta ló sọ bẹ́ẹ̀?
Ìyẹn bàbá yìí. Mo wá ní mo ń fẹ́ kára ẹ̀ dá. Ó wá ní nǹkan tí ó ṣẹlẹ̀ ni pé now nǹkan tó ń ṣe ìyàwó mi ipe látara mi wá sí ara ẹ̀ ni.
Wọ́n ní wọ́n sọ pé kí wọ́n lọ pe ọkọ ẹ̀ wá, pé ńgbà tọkọ ẹ̀ wá dé, pé wòlíì yẹn wá sọ pé kí ọkọ ẹ̀ yí ṣọ́ọ̀ṣì ká lẹ́ẹ̀méje, tó bá ti pé ẹ̀ẹ̀méje, pé kó tọ̀, pé ìtọ̀ ẹ̀ náà máa lò fún ìyàwó ẹ̀ tára ẹ̀ máa fi dá.
Wá pé that one candle wà tó ń tà ní 2 million, wọ́n dẹ̀ ń tà ní 1.5, bẹ̀tí bẹ́ẹ̀ òun ṣe rí mi kí n mú 250,000 wá, tí má dẹ̀ ń parọ́ òkú mi ó kọ́ lọ́rùn ọba. Mo wá ní iṣẹ́ ló ń ṣe oní candle àánú, mo ní mi ní interest.
Ẹ bá gbọ́ ohun tí àǹtí yẹn sọ lẹ́ẹ̀kan yẹn, pé kì í ṣe mi, but church mi ló ti sọ̀rọ̀ tán yẹn, pé ẹnì yẹn wá, òun náà tún sọ, mi ń túmọ̀ èdè.
Ara yín ò yá láti bí ọdún bíi 7 báyìí.
Bẹ́ẹ̀ni.
Ẹ sì lẹ fura sí ọkọ yín àti àǹtí yín.
Bẹ́ẹ̀ni.
Ṣáwọn méjèèjì lẹ sì fura sí dìsín?
Dìsín mi ìsáìdì sẹ́yìn kankan, ṣóyè yín? Àǹtí yìí níbi tóun lọ, ó ní wọ́n lọ́kọ̀ mi. Ọkọ mi níbi tóun lọ, ó ní wọ́n ní àǹtí yìí. So mo wà láàárín àwọn méjèèjì, kò séèyàn kankan tí mo gbé sẹ́yìn wọn.
Ìgbà wo lẹ ti sá kúrò nílé báyìí?
Mo ti sá kúrò nílé àti 2000, ìgbà tí máa yìí ti sọ pé kọ́kọ́ mi lọ, tó ń sọ pé kọ́kọ́ mi lọ tọ̀, ibẹ̀ ni mo gbà.
Máa ń wo?
Bàbá wòlíì tó ń kó kúrò ń bíbí yìí tí wọ́n ti sọ ní church ẹ̀ pé kọ́kọ́ mi lọ tọ̀.
Ọjọ́ yẹn tó mo jẹ́ èèyàn kan tí mo máa ń bínú gan, àdá wà nù mọ́tò mi, ó yín bá sìn, torí nǹkan tó sọ lọ́jọ́ yẹn, mo fẹ́ bẹ ni bẹ̀tì mo kò rí pé tí má tún jà.
Ah, wọ́n rojọ́ dọ́dọ̀ yín sà, kí ni wọ́n bá dé ọ̀dọ̀ yín?
Ẹ ṣe àtọkù ṣẹ́rí.
Ẹ máa bá wa gbóhùn òkè díẹ̀ díẹ̀.
Mo fi iyì fún àwọn Nàìjíríà tó ń gbọ́ wá yìí àti ẹ̀yin ni mo ṣe wá program yìí.
Ọlọ́run sà.
Mo ṣe wá program yìí.
Ọlọ́run.
Nítorí pé kí ni mo fẹ́ béèrè lọ́wọ́ wọn, ẹ̀ṣẹ̀ wọn ni mo ṣẹ̀ wọ́n tó fi morúkọ mi wá program yìí.
Ọkọ ló mú ẹ̀sùn àǹtí ìwábí pé ìyàwó àwọn ń ṣòjòjò láti bí ọdún bíi 7, wọ́n sì ní ẹ̀gbọ́n rẹ̀ ló wà ń díẹ̀. Kí nìdí? Wọ́n ní láti ọjọ́ tí àwọn ti fún wọn ní 1 million tí wọ́n fi rán àbúrò sí ẹ̀gbọ́n ní wàhálà ti dé. Ṣé ń jà ni? Rárá. Ṣé ẹdẹnu ìfẹ́ kọra yín ni? Rárá. Kí ló wá dé? Òun lóníkálukú wọn wá ń sọ̀rọ̀. Nínú ọ̀rọ̀ yìí làwọn náà wá ń sọ ìgbìyànjú oníkálukú pé a lọ ilé àdúrà báyìí, a lọ bí báyìí, bó ṣe jẹ́ pé ìmíì wà tí wọ́n jọ ń sọ pé ó rí bẹ́ẹ̀ kò rí bẹ́ẹ̀ láàrin ara wọn. Eléyìí tó wá dọ́dọ̀ yín ni wípé ìgbà tí àbúrò fẹ́ rí ọ̀nà àbáyọ tí wọ́n dọ́dọ̀ yín pé wọ́n ní kí wọ́n tọ̀, kí wọ́n pé ní kí wọ́n yí pẹpẹ, kí wọ́n yí ṣọ́ọ̀ṣì kiri, àbí bẹ́ẹ̀ kọ́ lẹ ti wí pé wọ́n ní kí wọ́n yí ṣọ́ọ̀ṣì kiri, kí wọ́n sá yí ṣọ́ọ̀ṣì, tó bá ti wá sí ṣọ́ọ̀ṣì tán pé kó tọ̀, pé ẹní ìtọ̀ ọkọ lẹ́ẹ̀ fi ṣe iṣẹ́ tí màdámù ó fi gbádùn. Wọ́n wá ní ọkọ kọ̀ pé rárá o, pé òun ò lè tọ̀. Màá wá béèrè lọ́wọ́ ọkọ pé ṣé lóòótọ́? Nǹkan tó kọ́kọ́ bí ọ̀dọ̀ yín nìyẹn, bàbá.
Ẹ ṣe ọtọ́kù ọlọ́àdúró tí ẹ̀ ní ṣiṣẹ́.
Àmín. Elédùmarè.
Ẹ̀rẹ̀ ní ṣorí dáràn.
Àmín.
Oore mo ṣe fún ìdílé yìí nígbà tí àǹtí wọn yẹn tó wà ní Jàpọ̀ ni mo kọ́kọ́ mọ̀ tó mo wá bá mi.
Ṣé mo kọ àǹtí yẹn?
Musili.
Bá ń sún kínní sókè díẹ̀ sí.
Alájà Musili.
Alájà Musili.
Tó mo wá bá mi, ọjọ́ tó máa mú wa wá, ọkọ wọn ò tẹ̀lé wọn wá, ìyàwó ẹ̀ nìkan ló wá pẹ̀lú àǹtí ẹ̀. Ìgbà tó dẹ̀ wá, àgbàdúrà àṣì gbogbo ẹ̀. Ìgbà tó yá, mo ní kó mú kó sọ fún ọkọ ẹ̀ pé mo fẹ́ rí ọkọ ẹ̀. Ìgbà tó ọkọ ẹ̀ dẹ̀ wá, mo ní alàgbà yí church po lẹ́ẹ̀méje. So mo wá ní kó yí church po lẹ́ẹ̀méje. Tó wá ní church po lẹ́ẹ̀méje, a máa gbàdúrà fún un. Ó dẹ̀ yí church po, ó dẹ̀ gbàdúrà fún un, kò jù bẹ́ẹ̀ lọ.
Ẹni kọ́kọ́ ó yí ṣọ́ọ̀ṣì po lẹ́ẹ̀méje.
Lẹ́ẹ̀méje, ká gbàdúrà fún un, nítorí pé kí ni ọkọ sọ fún mi wípé Iṣẹ́ wọn ò ṣe kí ni, kò lọ déédéé, kò ṣe gbogbo ẹ̀. Mo ní church, iṣẹ́ ò lọ déédéé. Gbàtọ́ wáyé church pọ̀ lẹ́ẹ̀mejì tán, mo ní òkè, mo ní alàgbàgbọ́ o, candle kan wà tí mo ta kù tó gbà tí mo tà á, 250 la fi tà á nígbà ìkórè.
Two 250,000.
150,000. La fi tà á nígbà tá a tà á nígbà ìkórè nígbà yẹn o, pé màá fún ẹ kó lọ́ máa fi gbàdúrà, kó máa wàá gbàwẹ̀, wàá ṣe ṣòro sí i. Mi ò ní kó mọ́ wá o, pé màá fún ẹ ní candle yẹn, pé nígbà tí mo tá a tà nígbà ìkórè, 250,000 ni mo tà á, bẹ́ẹ̀ nísìnyí màá wá fún ẹ kó lọ́ máa gbàwẹ̀ sí i, kó lọ́ máa gbàdúrà sí i, kó máa ṣe ṣòro sí i. Àwọn oníwò lè gbàwẹ̀, òun lè ṣe ṣòro sí i. Mo ní okay, mi ò ní kó mọ́ wá, kó dẹ̀ drop kọ́bọ̀, kó drop èpè ní fún mi.
Ìgbà tí wọ́n wá bímọ, ń bọ́ wọ́n ti sọmọ lórúkọ?
Ẹ ṣe. Nígbà tí ìyàwó bímọ, orí ọ̀fẹ́ Ọlọ́run, ìyàwó ẹ̀ fi bímọ operation. Àtẹ̀túpẹ́ lọ́wọ́ pé a rí ọmọ, a rí ìyá. Ó pè mí, a lọ gbàdúrà fún ní hospital. Ìgbà tó wà àti ìgbà tí ò wọ̀ fún mi tí màá manage ara mi, tó pé kò sẹ́ni tó mú wá sọ́dọ̀ mi, màá ṣàfẹ́ kí àlàáfíà dé bá ẹni yẹn, nítorí pé kìnìún kan mọ́ wá bèèrè lọ́wọ́ àwọn èèyàn tó bá sọ́dọ̀ mi, ṣó gbàgbọ́ o? Tó bá gbàgbọ́, tó bá gbé káàntì 10 naira ló fẹ́ràn, má ṣe kíni, má ra, kó má waste owó ẹ̀, tó pé mo ní I have my name to protect. Mo ṣe ń sọ fún ẹ̀mí kí àwọn èèyàn máa gbọ́, kó dẹ̀ máa gbọ́rọ̀ mi, pé mo ní orúkọ mi láti ṣe kíni, láti protect. Tó bá pé ò bá ní gbàgbọ́, má ṣe kíni, má ná ₦10 lórí iṣẹ́ ẹ̀.
Ó ṣáà bímọ.
Ó dàbí wọn láyọ̀.
Bọ́nà ti sọmọ lórúkọ?
Ẹ̀sìn. Nígbà tí ó wá pè mí pé òun ti bọ̀, mo wá dé hospital, ó dà pé báyà hope ni mi mọ̀, mo wá gbàdúrà fún.
Mercy Hospital ni.
Mo wá Mo ṣe operation, mo wá lọ gbàdúrà fún ní hospital yẹn.
Wọ́n ṣe operation fún. Kúrò lọ́sípítù kẹjọ.
Lùkọ́ tí o lè kúrò ní hospital ọjọ́ 8, so I have to go there and pray for her. Nígbà tí mo gbàdúrà fún tó ṣe gbogbo ẹ̀ tán, mo lọ sí church. Ó ti kọjá ọjọ́ 8 kó tó sọ ọmọ lóye orúkọ. Ìgbà ìmọ̀ àní Olúwa ṣeun. Ọ̀rọ̀ tí ẹ̀ sọ mà ti pẹ́, ó mà ti tó 8, 9, 10 years.
10 years kọ́ o.
14 years.
Thank you.
Ó ti lé Ó ti lé ní 14 years.
14 years. Ọ̀rọ̀ tí mo ti gbàgbé.
Orí ìjọ wa, 15th year la wà.
Oríjọ tí mo wà.
Ẹ jọ mọ́mí, ẹ jáde.
Mọ́mí, ẹ jọ̀ọ́, Má sọ̀rọ̀ mọ́.
Ẹ jọ mọ́mí. Ẹ jọ, jẹ́ kí wọ́n jáde náà. Ah, tó bá ti tó táìmù, máa mú wọn lọ síbi tí bí tán.
Ẹ jọ.
Ẹ má wọrí, tó bá lóun tẹ́ ẹ fẹ́ sọ, á padà mú yín wá.
Ẹ jọ, ìfọwọ́lẹ̀, kò ní sọ̀rọ̀ mọ́. Ẹ jọ, kò ní sọ̀rọ̀ mọ́. Mọ́mí, o tó, please, it's okay.
Ayé rárá, tó tó bá fẹ́ sọ tiyín, àyè wà.
Ṣé rí ọ̀rọ̀ yìí? Ṣe rí ọ̀rọ̀ yìí, ó ti tó ibi tí mo wà ń sìn, I'm going to 14 years old ní church tí mo wà fúnra mi, tí Ọlọ́run ṣe fún mi. Ó ti tó 15 to 16 years tí ọ̀rọ̀ yìí ti ṣẹlẹ̀, tó ti wá sọ̀dọ̀ mi. Àkótódọ̀dọ̀ mi, ó ti káàkiri lọ́tún lọ́sì, ó ti káàkiri lọ́tún lọ́sì kí àǹtí ẹ̀ tó má sọ̀dọ̀ alájà kó tó má sọ̀dọ̀ mi ní church.
Yes sir. Ṣé ọ̀dọ̀ yín ni wọ́n ti sọmọ lórúkọ?
Ó ti lọ sí. Yes.
Ṣùgbọ́n kí ló wá dé tó jẹ́ pé gbogbo ohun tí wọ́n rà wá fún ìsọmọ lórúkọ, tẹ́ ẹ dé mọ́lé, tẹ́ ẹ pín?
Ẹ sá ẹ̀mí yàgò sàfọ̀rọ̀ tẹ́ bẹ̀rẹ̀ yẹn.
Àmín.
Ẹ di aláwọn ọmọ yẹn ṣoore.
Àmín, àtẹ̀yìn náà.
Tábà ń ti sọmọ lórúkọ, olùṣàgùtàn kì í dúró síbi tó ti tún gbé nǹkan sí. Àwọn ọmọ ọ̀jọ́ lè gbé tí mi ò ní mọ̀. Àwọn ọmọ ọ̀jọ́ lè ṣe kí ni?
Ọmọ ìjọ lè gbé tẹ́ ẹ ní mọ̀.
Wọ́n lè gbé tí mi ò ní mọ̀, torí ẹbí lọ́wọ́ olùṣàgùtàn. Tábà ti ń sọmọ lórúkọ, àwọn tó ní nǹkan wá kó nǹkan wọn síbì kan. Ṣé gbọ́rọ̀ mi ọ̀tọ́kùn? Wá kó nǹkan wọn sí ibì kan.
Ẹ ti sọ kókó, ẹ ní àwọn ọmọ wọn lè kó kẹ́mọ̀ Kẹ́mọ̀ mọ̀.
Àwọn ọmọ tó lè kó nípa lè kó. Yes.
Kí lẹ fẹ́ fi ìtọ̀ ṣe fún wọn? Iṣẹ́ wo lẹ fẹ́ fi ìtọ̀ ṣe fún wọn?
Ẹ ṣe lórí ìtọ̀, mi ò mọ̀ nípa ìtọ̀.
Àwọn tó sọ bẹ́ẹ̀ rèé o, àwọn fámílì ìyàwó ló sọ bẹ́ẹ̀ o.
Ẹ ṣe.
Àǹtí, ẹ máa bọ̀, ẹ máa bọ̀ lẹ́gbẹ̀ẹ́ wọn, ẹ máa bọ̀.
Yes sir.
Ẹ rán wa létí ó kọ yín, àǹtí.
Ọlọ́yẹ̀ Táíwò lórúkọ mi.
Ọlọ́yẹ Táíwò. Kí lẹ sọ nípa ẹ̀tọ́ rẹ̀yìn lẹ sọ̀rọ̀ débẹ̀? Kí lẹ sọ nípa ìtọ̀ ní ṣọ́ọ̀ṣì bàbá yìí?
Àǹtí Musili Alájà tí àwọn dáàde dárúkọ yìí, ó jẹ́ ọmọ ìyá ìyàwó ọ̀gá yìí, ìyẹn bàbá God. So brọ́dà mi kan ló kọ́ sọ̀rọ̀ yìí fún mi pé òun àti ẹ̀gbọ́n ẹni tí wọ́n bí kán tó bí Múlíkà yìí, ìyàwó bàbá God yìí, pé wọ́n lọ.
Kò sí bí wọn ò ti ní dákọ yín, madam. Ẹ ní sùúrù náà, ṣèbẹ́yìn ni ọkọ yín ló mọ̀rọ̀ wá bí?
Ẹ̀yin lẹ́sìn ní nǹkan ń ṣe. Kò sí bí wọ́n ti sọ̀rọ̀ Kò sí bí wọ́n ti sọ̀rọ̀ tí wọ́n ò ní sọ̀rọ̀ débi ọ̀dọ̀ yín.
Ẹ mọ̀ pé àwọn náà ò dárúkọ mi.
Ìbábúrò ẹ̀gbọ́n yín ni, ó ní ráìtì láti dákọ yín tó bá ń sọ̀rọ̀.
Ó lè jù mí.
Ẹ máa tẹ̀ wájú.
Brọ́dà mi kan, torí èmi ò mọ̀gbà yẹn, mi ò mọ dáàdì yìí rí báyìí. Brọ́dà mi yẹn ló kọ́ sọ lójú mi pé òun, ẹ̀gbọ́n ọmọ yìí àti àǹtí ìjàpọ̀ ọmọ ìyá ẹ̀ tó jẹ́ àgbà wa náà, pé wọ́n lọ ṣọ́ọ̀ṣì sẹ̀lẹ̀ kan, pé ìgbà tán débẹ̀ pé wọ́n ní kán lọ pe ọkọ ọmọ yìí wá, pé wọ́n fẹ́ rí. Èmi ò síbẹ̀ o, mi ò lẹ́yìn ọjọ́ tí mo tó ti ní kí n lọ ibi tí mo lọ yẹn, èmi ò mọ kankan mọ́ o.
Ẹ máa tọ̀, ẹ máa tọ̀, ẹ má wọrí, ẹ sì jẹ́ àrùn.
So pé ńgbà tán wá débẹ̀, brọ́dà mi yẹn gan ló ṣojú òun, ó lóun wà ń bẹ̀ láwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn, ẹ̀gbọ́n ọmọ yìí Kẹ́mi àti brọ́dà mi yẹn ọkùnrin pẹ̀lú àǹtí wọn ìjàpọ̀ náà ló gbé ọmọ yìí débẹ̀. So ńgbà tán wá débẹ̀ lọ́jọ́ yẹn pé wọ́n ní wọ́n sọ pé kí wọ́n lọ pe ọkọ ẹ̀ wá, pé ńgbà tọkọ ẹ̀ wá dé, pé wòlíì yẹn wá sọ pé kí ọkọ ẹ̀ yí ṣọ́ọ̀ṣì ká lẹ́ẹ̀méje, tó bá ti pé ẹ̀ẹ̀méje pé kó tọ̀, pé ìtọ̀ ẹ̀ náà máa lò fún ìyàwó ẹ̀ tára ẹ̀ máa fi dá. Wọ́n ní bí ọ̀gá ẹ̀ ṣe yarí tó dàjà sílẹ̀ ńbẹ̀. Wọ́n nínú tiẹ̀ bí Kẹ́mi tó jẹ́ ẹ̀gbọ́n ọmọ yìí lọ́jọ́ òun pé bàbá gọ̀ọ̀dù, báwo ni wọ́n ṣe ní kó tọ̀ fún àbúrò òun kára ẹ̀ lè dá, tẹ̀dẹ̀ yarí tẹ̀ ẹ̀tọ̀ pọ́mọ yẹn bẹ̀rẹ̀ sí í yájú sí ọkọ àbúrò ẹ̀ lọ́jọ́ yẹn pé ṣé ìwọ ló ń ṣe?
Ó ti tó.
So àǹtí wa ìjàpọ̀ náà ó tún ṣàlàyé fún mi pé wọ́n ní kí bàbá gọ̀ọ̀dù tọ̀, pé kò tọ̀, pé ó dàjà sílẹ̀.
Ṣé ọkọ àbúrò yín ń jẹ́ bàbá gọ̀ọ̀dù?
Bàbá gọ̀ọ̀dù la mọ̀ sí.
Tẹ́ ń pè é.
Tá tó ń pè é bẹ́ẹ̀ ni.
Bàbá.
So bí ọ̀rọ̀ ṣe jẹ́ nìyẹn. Wọ́n lálejò lẹ́ni yẹn, wọ́n ló wá láti travel ni, pé kó wò ó dáadáa, pé kì í ṣàkúrẹ̀ yìí lòún wà, pé bọ̀ church dáàdì ni, pé ẹni yẹn pé travel ló ti dé. Wọ́n ṣe sọ nìyẹn. So bí mo dẹ̀ ṣe sọ́nà nìyẹn.
Bàbá lẹ sọ pé ṣọ́ọ̀ṣì.
Irọ́ o, mo ní ṣọ́ọ̀ṣì bàbá náà pé èmi ò rí bàbá yìí rí. Mo ní wọ́n sọ pé wọ́n mú lọ sẹ̀lẹ̀ kan, pé ńgbà tó ọ̀gá yóò wá tìtọ̀ yẹn, pé tí wàhálà ṣẹlẹ̀ tí Kẹ́mi yẹn gbọ́n ẹni tó bẹ̀rẹ̀ sí wojú.
Ọjà nìkan tọ̀.
Bẹ́ẹ̀ ni àǹtí mi yẹn ló sọ fún mi àti bọ̀dá yẹn pé wọ́n wà ń bẹ̀, èmi ò mọ kankan.
Bàbá o, irú iṣẹ́ wo ni iṣẹ́ yẹn? Kí lẹ ní kí wọ́n fi tọ̀ ṣe?
Ẹ ṣe, tẹ bá gbọ́ ohun tí àǹtí yìí sọ ń sìn, pé ẹni yẹn wá láti travel, pé kì í ṣe pé but church mi ni mo ti jíṣẹ́ yẹn. Ṣe ń gbọ́dọ̀ báyìí sìn pé church mo ti jíṣẹ́ yẹn?
Ọjọ́ bá rántí, ó lè nírú iṣẹ́ bẹ́ẹ̀.
Ẹ máa gbọ́, irú iṣẹ́ bẹ́ẹ̀
Àwa ò dá wọn lẹ́bi o.
Irú iṣẹ́ bẹ́ẹ̀ yẹn kò sí lọ́wọ́ tèmi.
Ok, àǹtí ẹ dìde, ẹ jẹ́ kọ́kọ́ ìyàwó tọ́rọ̀ ṣẹlẹ̀ sí gan tí ẹrọjọ́ lọ́dọ̀ wọn wá. Ẹ wá jókòó. Alàgbà.
Sá.
Alàgbà.
Yes, sir.
Ibi tí èèyàn ò sí, Ọlọ́run wà ń bẹ̀.
Bẹ́ẹ̀ sà.
Gbogbo wa la sì tán lọ́jọ́ kan, á dìtàn.
Bẹ́ẹ̀ sà.
Gbogbo irọ́ tí a bá sì pa yóò hàn kedere níwájú Adẹ́dàá.
Bẹ́ẹ̀ sà.
Tá a bá sì parọ́ mọ́ ọmọlàkejì wa, àwọn ọmọ ìyá mi nínú ẹ̀sìn àsìnlá wọ́n ní Ọlọ́run ò bí ọmọ, ṣùgbọ́n ó bí ẹ̀san. Sà, ṣé ẹ mọ bàbá tó wà lẹ́gbẹ̀ẹ́ ọ̀dọ̀ yín yìí rí?
Bẹ́ẹ̀, mo mọ̀ wọ́n.
Báwo lẹ ṣe mọ̀ wọ́n? Pápápá, ẹ mọ̀ pé ti sọ̀rọ̀ tẹ́lẹ̀.
Àbújá mo wà. Ìgbà tí mo máa dé ní ọjọ́ kan sákúrẹ́ ni ìyàwó mi, mo rí pé ó ti wà nínú ìgbélé, ìyẹn ṣọ́ọ̀ṣì. Ìgbà tí mo lọ bá, mo rí pé ó wà ní Ayọ̀ Ayọ̀.
Ṣé láyé ìgbà yẹn kò tíì sí fóònù ni?
Fóònù wà.
Ṣé ìyàwó yín ò sọ fún yín pé òun lọ ìgbélé ni?
Ó máa, ẹ mọ̀, ó bìlífù nípa ṣọ́ọ̀ṣì. Tí ò bá ti sí mi nílé, ó máa ń lọ ṣọ́ọ̀ṣì bó ṣe wù.
Ṣẹ́yìn àti bí ọjọ́ mélòó mélòó lẹ́yìn àti ìyàwó yín máa ń bára yín sọ̀rọ̀ lórí fóònù?
A lè ṣe láì sọ lọ́jọ́ òun ló every day mo máa ń pè wọ́n.
Báwo ni ìyàwó yín ṣe wá wà nígbélé tí ẹ mọ̀?
No.
Kó tó di pé gbàtẹ́ délẹ̀ tó mọ̀.
Ó sọ fún mi, no, kì í ṣe ìgbà tí mo dé mo tó mọ̀ o. Ó sọ fún mi ní ṣọ́ọ̀ṣì tó ń lọ pé wọ́n ní kéòun ní ìgbélé o, tí mo ra fóònù fún, fóònù tí mo fún lówó kó fi ra fóònù tá a máa sùn ṣọ́ọ̀ṣì o. Oye máa sìn.
Ṣé wọ́n dákọ̀ ṣọ́ọ̀ṣì yẹn fún yín?
Ẹ bẹ́ẹ̀, fóònù tó fi ń sùn.
Ok, mátrasì.
Bẹ́ẹ̀. So ìgbà tí Ẹ ó ní Ayọ̀ ni o.
Ṣé ó dákọ̀ ṣọ́ọ̀ṣì yẹn fún yín? Ta ló ń mú òun lọ bẹ̀?
Ẹ̀rọ mi ìbèrè lọ́wọ́ ẹ̀ ń gbà yẹn, kò tí ì sí nǹkan tó ṣẹlẹ̀, mi ìbèrè ẹni tí èmi
Ta ni wọ́n sọ pé ó mú àwọn lọ ṣọ́ọ̀ṣì, àbáwọn fúnra wọn ni wọ́n gbéra wọn lọ ṣọ́ọ̀ṣì?
Ẹ̀mí ìbèrè lọ́wọ́ ẹ̀ pé bóyá òun ló lọ àbí wọ́n mú lọ bẹ̀. Èmi kàn lọ bá ní Ayọ̀. Ìgbà tí mo dé, mo lọ bá ní Ayọ̀ wípé ó ti wà ní ìgbélé tó wà ní oyún.
So ibẹ̀ mo ti mọ bàbá yìí. So kò pẹ́ ẹ̀, ayọ̀ tí mo ti rí yẹn, ibi tí mo ti kí bàbá yìí ni bàbá yìí ti pè mí lọ́jọ́ yẹn, torí mọ́tò tí mo gbé wá, mo kí lójú Ọlọ́run ọba tá a gbọ́dọ̀ pè jèrè kí mi ìmọ̀ rí. So ló ní kí n wá pé that one candle wà tó ń tà ní 2 million, wọ́n dẹ̀ ń tà ní 1.5. Bẹ̀tí bí òun ṣe rí mi, kí n mú 250,000 wá, tí má dẹ̀ ń parọ́, òkú mi ó kọ́ Ọlọ́run ọba. Mo wá ní iṣẹ́ ló ń ṣe oní candle àánú, mo ní mi ní interest. Ó fi kíní yẹn fà mí lẹ́ẹ̀bí mẹ́ta mẹ́rin, so mi ní interest nǹkan tó ń sọ yẹn. Ó yẹ máa sìn lójú Ọlọ́run. Mo dẹ̀ pé wife mi pé ṣọ́ọ̀ṣì mi láì kó máa wá sí ṣọ́ọ̀ṣì o. Ìyẹn nǹkan tí mo bá sọ. Mo ní màá ní kí n lọ mú 250,000 wá fún candle. So ìyẹn bá ṣe sọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ yẹn kúná síbẹ̀ yẹn. So kò pẹ́, ńgbà tó bímọ sí ṣọ́ọ̀ṣì, sí hospital, mo rí pé wọ́n á pray fún wọn wá bá wọn wá síbẹ̀ lójú yẹn, torí èmi máa ń jáde ní tèmi. Operation èmi sáré lọ́rọ̀ lọ sí Àbújá, lọ gbowó lọ́dọ̀ ọ̀gá mi pé condition báyìí mo wà. Òru mo lọ ní alẹ́, mo dé ní àárọ̀ ọjọ́ kejì ní 11, mo rìn mọ́jú ni. So ìgbà tí màá dé, ó ti bímọ. So wọ́n wá ṣe ìsọmọlórúkọ ní ṣọ́ọ̀ṣì ẹ̀, wọ́n arrange oúnjẹ, everything, minerals enough, torí pé àwọn èèyàn tó máa bá mi wá, àwọn èèyàn bá mi wá gan, inú mi Ní ṣọ́ọ̀ṣì bàbá yìí.
Ní ṣọ́ọ̀ṣì ta ni?
Ńgbà tá a máa dé, tó máa ṣe pray, tó ń ṣe ìsọjí, tó ń ṣe everything, tó ń sọmọ lórúkọ. Sóde ó létí ni pé gbogbo oúnjẹ yẹn, lójú Ọlọ́run ọba tá a gbọ́dọ̀ pé wọ́n pack ẹ̀ wọlé. Ẹni tó bá mi wá, wọn rí minerals kan mu. Mo sọ fún wife mi pé ilé ayé tí n bá dẹ̀ ń parọ́, ògùn tí mo wà ní kó fi ẹ̀jẹ̀ mi wẹ̀.
Ẹ má ṣe pé o.
Ẹ̀ so mo wá ní Ok, the only thing ni pé mi ò sọ fún wife mi kó má wá sí ìbàyìí mọ́.
Lórí afẹ́fẹ́ o.
So ìgbà tó ń ṣe nǹkan tán bẹ́ẹ̀, àwọn tó bá mi lọ lé, mo ra minerals fún wọn. Wọn ní oníkàkú torí pé ó jọ̀rọ̀
Ṣé bàbá ló pàṣẹ pé kí wọ́n pack ẹ̀ ní àbí?
Wọ́n kó oúnjẹ sílẹ̀, wọ́n ṣe prayer àtọ́ṣe everything, wọ́n ṣe sọmọ lọ́kọ̀ tó ń gbogbo ẹ̀. At least ẹni tó bá wọn, wọ́n pack ẹ̀ ṣe bí òun náà mi ń lọ ṣọ́ọ̀ṣì. Ọjọ́ yẹn mo wà happy torí pé mo bímọ. Wọ́n pack gbogbo ẹ̀, ṣèbó wà ń bẹ̀ ńgbà tó ń kó wọlé. So mo dẹ̀ kúrò torí ọmọ mi fẹ́ jà. So ìyẹn wá lọ tán. So later on, mo padà sí Àbújá bẹ̀ tìgbà tó wá pùn pé ó wá di ìgbà ó wá pùn pé yẹ̀sà rẹ̀ ò tún dá. Wọ́n wá ti wá pè mí pé ara ẹ̀ ò tún dá, torí tí máa ti lọ láàárín oṣù 2, tí máa ti rí bíi 200, 300,000, wọ́n ní ara ẹ̀ ò tún dá o, kí n padà wá. So ọjọ́ yẹn mo ṣe máa dé Àkúrẹ́ ni wọ́n ní wọ́n ti gbé lọ ṣọ́ọ̀ṣì. Wọ́n pè mí, mo dá Àkúrẹ́, ibo ló wà? Ó ló wà ní ṣọ́ọ̀ṣì. Wọ́n direct ṣọ́ọ̀ṣì yẹn sí mi ní ọ̀nà Fútà. Mo ṣe àdé ṣọ́ọ̀ṣì yẹn, mo ṣe máa dé ṣọ́ọ̀ṣì yẹn, ó wá jẹ́ ṣọ́ọ̀ṣì bàbá yìí. Mo wá ronú ara mi pé kí ni wọ́n tún gbé wá sí ṣọ́ọ̀ṣì mànú yìí sí bẹ́ẹ̀, mi ì sọ anything. So mo wà bẹ̀, mo kí wọn, mo kí mànú yìí, mi ṣe bẹ́ẹ̀ ni pé inú ń bí mi. So akíra tán bẹ́ẹ̀.
Kì í ṣe mánu, pásítọ̀ ni wọ́n.
Ẹ bá pásítọ̀. So àwa débẹ̀, wọ́n wá ní nǹkan tó ṣẹlẹ̀ ni pé ṣé mo ń fẹ́ kí ara ìyàwó mi dá.
Ta ló sọ bẹ́ẹ̀?
Ìyẹn bàbá yìí. Mo wá ní mo ń fẹ́ kára ẹ̀ dá. Ó wá ní nǹkan tí ó ṣẹlẹ̀ ni pé now nǹkan tó ń ṣe ìyàwó mi ipe látara mi wá sí ara ẹ̀ ni. Mo ní látara mi wá sára ẹ̀. Mo ní kí ló ń worry yín? Kí lẹ ń sọ yìí? Látara mi nǹkan ń worry ìyàwó mi, ó wà lára mi, kò worry mi, ìyàwó mi ló ń worry. Mo dẹ̀ ní girlfriend, kò worry. Mo ní wọ́n máa bá mi sọ ọdún ẹ̀. Wọ́n ní mo ti máa ń lagídí jù.
Ìyẹn bàbá yìí.
Ìyẹn bàbá yìí. Wọ́n jòkó sórí iṣẹ́ àkàn lójú Ọlọ́run àti èèyàn. Bọ́ ṣe pé máa nǹkan wá nìyẹn. Máa yẹn kó candle dání báyìí, ló wá ń gbọ̀n bọ̀, ló ń gbọ̀n tó ń sọ èdè bọ̀. Ó wá ń bá mi sọ̀rọ̀ pé bó ṣe ń sọ èdè ní máa yẹn wá ní bàbá yìí wá ń túmọ̀ pé nǹkan báyìí ni wọ́n sọ pé ó wà láàmì pé má lè ṣe pé ok, kí lọ̀nà àbáyọ ń sìn. Wọ́n ní kí n ní sùúrù, kó yẹ kí n béèrè pé kí lọ̀nà àbáyọ. Mo wá ní ok, kí lọ̀nà àbáyọ? Wọ́n wá ní tí n bá ti jí ń lé mi, ìyẹn bàbá yìí, òun ló ń túmọ̀ èdè máa yẹn tẹ́lẹ̀ dúdú báyìí. Ọjọ́ yẹn tó mo jẹ́ èèyàn kan tí mo máa ń bínú gan, àdá wà nù mọ́tò mi. Ó yẹ bá sìn torí nǹkan tó sọ lọ́jọ́ yẹn, mo fẹ́ bẹ ni bẹ̀ tí mo kọ̀ rí pé tí má tún jà, wọ́n á sọ pé báyà agídí ló fi da nǹkan yẹn rú. Mi ì sọ anything. So máa yẹn wá ń gbọ̀n, ó ń gbọ̀n, ó ṣe èdè. Bó ṣe ń sọ èdè ní bàbá yẹn ń túmọ̀ yìí pé ok, màá yí ṣọ́ọ̀ṣì, kì í ṣe méje lẹ́ẹ̀mẹ́ta. Mi ní kíyàn láàárọ̀ kùtù. Tí má ti yí ṣọ́ọ̀ṣì yẹn lẹ́ẹ̀mẹ́ta, màá tọ̀ sínú ike yẹn, màá gbé pamọ́. Ọjọ́ kejì màá ṣe bẹ́ẹ̀, màá ṣe bẹ́ẹ̀ fọjọ́ 3. Ìtọ̀ yẹn ni wọ́n á ṣe nǹkan sí tí wọ́n á fún ìyàwó mi tá a mú. Ọ̀rẹ́ mi kan wà, ọmọ Òdó ni, ọmọ ó ti wọ bí 60 something years, journalist ni. So ó mọ̀ nípa ọ̀rọ̀ yẹn. Ńgbà tó ọ̀rọ̀ yẹn ṣẹlẹ̀, bàbá kan wà ní Ondo Road níbi agric yẹn, ọ̀gá pásítọ̀ ní aṣọ yẹn lójú ẹ̀, wọ́n fẹ́ wá gbé ńgbà yẹn. Mo wá ní kí wọ́n máa arrest ẹ̀, torí tí wọ́n bá gbé máàlù pásítọ̀ yẹn tí wàá mẹ́ta sọ̀rọ̀ yẹn lójú ẹ̀. Mo ní tí wọ́n bá gbé, torí ọjọ́ tí ó ṣe mí lóore, ọjọ́ kan tí ìyàwó mi ń sùn ní ṣọ́ọ̀ṣì ẹ̀ ní abẹ́ ààbò, Mo ní mi ní fẹ́, torí àwọn ìyàwó àtọmọ ẹ láìkí ìyàwó mi, mi ní fẹ́ kí ọ̀rọ̀ yẹn kó.
Ìyàwó bàbá yìí?
Ẹ wà àti ọmọ ẹ̀.
Àti ọmọ bàbá.
Àti ọmọ ẹ wọ́n ṣe ń ṣe ẹ o, mo nítorí tíbẹ̀ tó bá fà á, á dàbí pé èmi ló dá ṣọ́ọ̀ṣì wọn rú.
wọ́n láìkì ìyàwó
Mo ní kí wọ́n gbàgbé nípa ẹ̀. Ìyẹn ọ̀gá mi, brother mi journalist yẹn, ó ti wá ṣaláì síbẹ̀ tí àwọn ìyàwó ẹ̀ wà wí ẹ̀ nípa ọ̀rọ̀ yìí. So mo ní ìgbà tí nǹkan ò ṣe mí, ó yẹ má sìn, tí nǹkan ò sí lára mi, tí mo ní girlfriend tó wọ́ọ̀rì ẹ̀, báwo mo ṣe máa máa tọ̀? So àwọn yẹn ní kí má máa tọ̀, tí má tọ̀, wọ́n á fìtọ̀ yẹn dá mi wólẹ̀.
Ta ló sọ kókó ọ̀rọ̀ ni pé ta ló sọ ọ̀rọ̀ ìtọ̀ yẹn?
Àwọn gangan ló sọ fún mi ìgbẹ́ kí n yú ṣọ́ọ̀ṣì lẹ́ẹ̀mẹ́ta, kì í ṣe méje, ó yẹ má sìn.
Bàbá, a mọ̀ pé ọjọ́ ti pẹ́ díẹ̀.
Ok, basket wà bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀ lọ́jọ́ yẹn.
Basket wo?
Ẹ torí ó ń fẹ́ gbọ́n sísá mi.
Ta ló ń jẹ́ Basket?
Adé basket, torí ó ń fẹ́ gbọ́n.
Ó wà pẹ̀lú yín jọ́ náà?
Ó wà ṣọ́ọ̀ṣì, ó bẹ̀gbọ́n ìyàwó mi yẹn wá bẹ̀, ó wà pẹ̀lú, ó bẹ̀gbọ́n ìyàwó mi wá síbẹ̀ torí ó ń fẹ́, ó wà ń bẹ̀ lọ́jọ́. Ó ń sọ fún mi pé bàbá God mi dẹ̀ tọ̀.
Ta ló sọ pé kẹ̀?
Ìyẹn ẹ̀gbọ́n basket. Ó tẹ̀ ní bàbá God ò dẹ̀ tọ̀. Mi tẹ̀ dáhùn, inú bí mi lọ́jọ́ yẹn, ó yẹ bá sí, mo kọ̀ra wọ mọ́tò torí bá ní kí n bá wọn jà, nǹkan àbàjẹ́. Mo ṣe rọra lọ nìyẹn. So bọ́dà àbíjọ́ láti ṣe ẹgbàá tí mo tuntun tó mi máa tọ títọ̀ yìí, wọ́n wá da nǹkan lé mi lórí, màá wà sickness, ìyàwó mi máa wà sickness, wọ́n á sọ pé nǹkan tí mo ṣe sí ìyàwó ló dà lé mi lórí.
Bàbá,
Bá a tọkọ.
Ọlọ́rọ̀ ló ti sọ̀rọ̀ tí ẹ gbọ́ lẹ́nu ẹ̀ yìí, bàbá.
Tọkọ.
Ọ̀rọ̀ ló wà ńlẹ̀ yìí sà. Àǹtí tó jẹ́ ẹ̀gbọ́n ìyàwó, wọ́n ní wọ́n wá sọ létí àwọn ni. Àbúrò tí wọ́n ní àǹtí àwọn Musili àti ẹ̀gbọ́n wọn kan ló sọ̀rọ̀ yìí létí wọn. Ọkọ ìyàwó náà sì sọ, tó túmọ̀ sí pé òdodo lọ̀rọ̀ ìtọ̀ yẹn.
Ẹ ṣe, àtọkùn. Ẹ bá gbọ́ ohun tí àǹtí yẹn sọ lẹ́ẹ̀kan yẹn pé kì í ṣe mi, but church mi ló ti sọ̀rọ̀ tọ́ yẹn, pé ẹnì yẹn wá, òun náà tún sọ. Mi ń túmọ̀ èdè. Ṣé ẹ gbọ́dọ̀ mi? Mi kì í ṣe kí ni, mi kì í túmọ̀ èdè ní ọ̀dọ̀ mi. Tí ọba fẹ́ sọ jíṣẹ́ èdè tí ẹ máa gbọ́, tí gbogbo èèyàn máa gbọ́ ni wọ́n á sọ kí ni wọ́n máa sọ. Mi ń túmọ̀ èdè. Kérúbù ló ń túmọ̀, ló ń lédè. Kérúbù ló ṣe kí ni, ló ní ìṣẹ̀lẹ̀ ò kí ń túmọ̀ èdè, ìṣẹ̀lẹ̀ ò ń lédè. Sẹ́lẹ̀ mo ti wà níbẹ̀ ní 43 years, mi ò rúrẹ́ eléyìí rí. Kérúbù ló ní ẹ̀bùn ẹ̀ láti bẹ̀rẹ̀ ayé. Ní sẹ̀lẹ̀ tó bá ní ẹ̀bùn ẹ̀ ló lè ṣe bẹ́ẹ̀. Lọ́dọ̀ mi kò sẹ́ni tó wá tó túmọ̀ nǹkan tí mo sọ fún bàbá yìí. Ẹ̀gbọ́n sì tí wọ́n ní àlejò ló wá bẹ́ẹ̀, church mi ni mo ti sọ̀rọ̀ yẹn. Mi ò mọ̀ ń pa ìtọ̀, mi ò dẹ̀ mọ̀ tó fi ìtọ̀ ṣe. Mi rẹ̀ kí n ṣiṣẹ́ ìtọ̀ fún ènìyàn tí mi ò mọ̀ ń pẹ̀. Kò sí iṣẹ́ ìtọ̀ ní ọwọ́ mi. Gbogbo ayé gbọ́, gbogbo ayé mọ̀, gbogbo èèyàn mọ̀ mí. Choose lórúkọ mi. Wọ́n mọ̀ mí pé èmi ò ń play party party game. Bí ó bá ṣe rí, mo máa ń sọ fún wọn. Àǹtí ẹ̀ tó mú wá, ó mọ̀ mí. Ó ti káàkiri gbogbo ibi, lọ́tún lọ́sì, ilé aláwo, ilé àfà, ilé pọ́tọ̀.
Àmọ́ church yín lọ̀rọ̀ yẹn ti ṣẹlẹ̀.
Church ministry ọ̀rọ̀ yẹn ti ṣẹlẹ̀ gẹ́gẹ́ bí àti ẹ̀ ti sọ. Ó ti káàkiri, ó tún kúrò lọ́mí, ó tún káàkiri gbogbo ọ̀rọ̀ yìí.
Ẹ fẹ́ sọ̀rọ̀?
Bí òun ṣe wà yìí, ẹgbọ́n ọ̀tọ̀kùn.
Ẹ àbúrò ẹ̀gbọ́n ìyàwó.
Jẹ́ kí n sọ̀rọ̀ yẹn. Bí òun ṣe wà yìí, òun náà ó ń sọ fún mi gbà yẹn.
Ok, ẹ̀yin náà ti ń rántí àwọn kan.
Ìlò ìyàwó pé family òun ló ń ṣe òun. Ó tún family àwọn ló ń ṣe kíni, ló ń ṣe òun.
Ìyá, ẹ máa bọ̀, madam.
Ó tún sọ wípé àǹtí òun ló ṣe mọ́ á ní kó.
Ẹ ti ń rántí ọ̀rọ̀ yẹn.
Ẹ máa gbọ́ sà pé pé àǹtí òun ló ń ṣe òun, máa ní kó jọ.
Ẹ dìde, ẹ jẹ́ kí
Mo ní kó má sọ yẹn mọ́, kó má sọ yẹn mọ́, pé kò sí ní tí Ọlọ́run lè ṣe kíni, kò sí àtúntò tí Ọlọ́run lè gbọ́, pé Ọlọ́run àṣeyanu, kó má sọ pé ẹnìkan ló ń ṣe òun, kó fi gbòǹkẹ́lẹ̀ fún Ọlọ́run. Ó dẹ̀ ní òun gbọ́.
Ṣùgbọ́n tó bá jẹ́ pé ó tọ̀tọ̀ yẹn lọ́jọ́ yẹn, ara rẹ̀ ó yá, ara ọkọ̀.
Kò sí ohun tí mo mọ̀ nípa ìtàn yẹn. Èmi kan mo
Ṣùgbọ́n ẹ gbà pé ṣọ́ọ̀ṣì yín ó ṣẹlẹ̀ ń bẹ̀.
Church mo bí gẹ́gẹ́ bí àti ẹ ṣe sọ pé church mi ló ṣe, that means church mi bẹ̀, kì í ṣe ẹni mi.
Ẹ fẹ́ wí nǹkan kan, ọkọ ìyàwó?
Ibi tí ò bá sí Ọlọ́run wà ń bẹ̀. Ọjọ́ tí mo ń sọ tó ń sọ̀rọ̀ ìtọ̀ yìí, tí màá yẹn ń sọ èdè tóun sọ fún mi pé kí n ṣe nǹkan báyìí, mo ní láti sọ̀rọ̀ sí wọn. Ó wá ní ọjọ́ yẹn mo fẹ́ ṣó ara mi fún, torí gbogbo nǹkan tí mo sọ, gbogbo Nàìjíríà ló ń gbọ́. Ó ní èmi ò mà kí èmi ò mà kí ń ṣẹni tí èmi lè halẹ̀ mọ́ lọ́jọ́ yẹn lójú Ọlọ́run báyìí. Ọjọ́ yẹn mo fẹ́, kò mọ̀ pé àdá wà nú mọ́tò mi. Ọjọ́ yẹn mo fẹ́ bẹ́ apá ẹ̀ kan sílẹ̀ ni bẹ́ẹ̀ tí bá dá wàhálà yẹn sílẹ̀, mo ro nǹkan tó ti ṣe ní kò mọ̀ mí.
Kò mọ̀ mí, ó kàn ń wò mí ni. Àtàwọn tó bá wá wọn ò mọ̀ mí. Ọjọ́ ẹ̀ mo fẹ́ jẹ́wọ́ bẹ̀ tí n bá ṣerú ẹ̀, wọ́n á ní ó mọ̀ọ́mọ̀ ṣe nǹkan yẹn, ó ṣe nǹkan yẹn sí ìyàwó ẹ̀, òun ló jẹ́ kó fi àdá tó ń ṣe agídí.
Ṣé ìyàwó wọn wà ń bẹ̀ lọ́jọ́ náà?
Ọjọ́ tí ọ̀rọ̀ yẹn irọ́.
Tó ń jíṣẹ́ Tó ń jíṣẹ́.
Irọ́. Ìyàwó ẹ̀gbọ́n ìyàwó mi àti àwa mẹ́ta la wà ń bẹ̀, àbí márùn tó ń pè sí mi yẹn tó jíṣẹ́ yẹn.
Tá lẹ́yìn gan, tá lẹ́yìn gan? Torí ẹ sọ pé wọn ò mọ irú èèyàn tẹ́ jẹ́, tá lẹ́yìn gan?
Ẹ sà, tí èèyàn ẹ ní sùúrù, dírẹ́fà lèmi. Àṣẹ ọmọ ọ̀ta, torí nǹkan tí èèyàn bá tí ò bá ṣe sí èmi, tó ń bá ṣe tí mi ṣe sí èèyàn lójú Ọlọ́run ọba, ẹni tí tó bá lọ́wọ́ àlọ́ mi ò lè fi bàjá. Mi ì jí nǹkan oní nǹkan, mi ìdẹ̀ kì í parọ́. Èmi ò fẹ́ kó ń parọ́ mọ́ èmi. Ìgbà tí ọ̀rọ̀ mi sọ pé àwọn ló ṣèyàwó mi báyìí o, nǹkan tó bọ̀rọ̀ tiẹ̀ wá ni pé mo sá lọ ní ṣọ́ọ̀ṣì wọn.
Ẹ̀yin kọ́lẹ̀ tiẹ̀ sọ̀rọ̀ dọ́dọ̀ ìyàwó?
Ó yẹ báyìí sìn, nǹkan bẹ́ẹ̀, nǹkan tó ṣẹlẹ̀ ní ọ̀dọ̀ wọn sí èmi lèmi sọ yẹn.
àwọn fámìlì ìyàwó
Èmi ò lè torí pé bẹ́yà kí n lè kán dá mi láre kí n parọ́ mọ́. Ó yẹ báyìí, nǹkan tó ní kí n tọ̀, òun ló dẹ̀ ń túmọ̀, ó wà ń bẹ̀ lọ́jọ́ yẹn. Èmi ò ń ṣe ọmọdé tí màmá parọ́.
Ah, madam, ẹ fẹ́ wí nǹkan kan?
Báyìí sà.
Ah, ọ̀dà pa àǹtí ìfẹ́, kí lẹ fẹ́ wí, àǹtí?
Yes sir, ẹ ṣeun.
Ẹ dìde ná. Kí lẹ fẹ́ sọ, sister? Ẹ jẹ́ ká àǹtí yín kọ́kọ́ sọ̀rọ̀ náà ká tó, torí wọn ó gba pè bíi méjì mẹ́ta nísìn. Kí ló ṣe kí ló ṣe ẹ̀yin náà báyìí?
Ṣé mo lè sọ̀rọ̀ láì fi Ṣé mo lè sọ̀rọ̀ láì fi lè sétí?
Ẹ lè sọ̀rọ̀ láì fi sétí, ṣókí ṣókí ni o.
Ẹ ṣeun sà. Ẹ nípa ọ̀rọ̀ bàbá, kì í ṣèmi mo sọ̀rọ̀ bàbá o. Àǹtí ẹ̀ tó wà níjàpò, òun ló ṣàlàyé ọ̀rọ̀ yìí. Èmi ò mọ̀ gbà yẹn. Ṣẹ́rí gbà tí bàbá dẹ̀ ní wọ́n ń gbé ọmọ yìí kiri nínú oyún nígbà yẹn, èmi ò rí ọmọ yìí sójú mi o. Mi ò mọ̀ gbà tára ẹ̀ òfin dá tó ń gbé kiri yẹn o. Nígbà tí mo máa nígbà tó ní kí n lọ bá òun wádìí kí n má jẹ́ kó òun kú yìí, ọmọ yẹn ti ń lọ bí ọmọ ọdún 5 o. Ọmọ yẹn ti dàgbà gan o. Èmi ò mọ nǹkan tó ṣẹlẹ̀ kankan nípa ọ̀rọ̀ yẹn, èmi ò mọ̀. Ọmọ ti dàgbà, ó ti lọ bí ọmọ ọdún 5.
Ṣé ẹ gbọ́ rí pé Ó túmọ̀ sí pé ẹ gbọ́ rí pé wọ́n ń gbé àbúrò yín kiri?
Tàbúrò tí ìyàwó ọ̀gá pè mí. Mi ò gbọ́ ǹgbà yẹn, mi mọ̀ gbà tó lóyún, mi ò gbọ́. Ìgbà tó bímọ lèmi gbọ́ tí mo lọ ra nǹkan fún ọmọ ẹ.
Ó ti
Mi ò mọ nǹkan kan. Ọmọ yìí ti tó ọmọ ọdún 5 gbà tó pè mí kí má jẹ́ kó ń kú kí n jọ.
Ó ti dà.
Mi dẹ̀ lè gbọ́rọ̀ ẹ̀ kí n lajúlẹ̀, gbogbo wọn ló máa ń yọ̀ tẹ̀lé mi.
Ó ti dà mà.
Ẹ̀gbọ́n àyàntí yẹn ló gbé lọ létà ni mo gbọ́ lọ́sàn-án gangan. Òun ló ṣàlàyé, àti bírọ́dà mi àti ti nọ́ọ̀sì gan tán ní wọ́n lo arúgbó fún, àwọn náà ló ṣàlàyé fún mi. Èmi ò mọ anything.
Ó ti dà mà, ẹ ní sùúrù, ẹ dìde. Àǹtí, ẹ wá, madam, ẹ wá.
Wọ́n ní 15 years, èmi ò mọ nǹkan kan ńgbà yẹn, mi ò mọ̀ gbà tó lóyún.
Ẹ nígbà tọ́rọ̀ bá jọ̀rọ̀ 15 years, ọgbà tọ́rọ̀ bá jọ̀rọ̀ 15 years tí ara ẹni yẹn ò tí ì yá láti gbà yẹn, ṣebí alára ló mọ bí ara ṣe ń ṣe òun. Dandan ni yóò sì wọ́nà àbáyọ. Ọ̀nà àbáyọ kan wọ́n wá dé ṣọ́ọ̀ṣì ìmíì ló tún ṣẹlẹ̀ sí wọn yìí. Ṣé ń gbọ́rọ̀ mi? Ẹ káalẹ́, madam.
Ẹ kalẹ́ sà. Nǹkan tí mo fẹ́ sọ nípa daddy tó jókòó yìí, lóòótọ́ àǹtí mi ló mú, àǹtí mi ìjàpọ̀ yẹn ló mú mi wá sọ̀dọ̀ òun ìgbà tí mo lóyún. Mo dẹ̀ sọ fún yín bíbí lọ́jọ́ yìí, mo ní ìgbà tí mò ń lóyún yẹn, mo ní mi ń lè jẹun, mo ní mo máa ń bì. Bíbì yẹn tí mi lè jẹun ló gbé mi dọ̀dọ̀ wọn. Lóòótọ́ ìgbà tí mo dẹ̀ dọ̀dọ̀ wọn, wọ́n ṣe ètò àdúrà fún mi, mo wà òkè. Ọ̀dọ̀ ọmọ mi yìí, ọ̀dọ̀ wọn ni mo wà ní ọ̀dọ̀ wọn ní ilé ààbò tí mo wà. Ọkọ mi, ìgbà tí mo wá sọ fọ́kọ mi pé àǹtí mi máa mú mi lọ, pé mo máa lọ sí ọ̀dọ̀ daddy kan ní Olúwaṣeun, ní Olúwaṣeun lórúkọ ṣọ́ọ̀ṣì yẹn. Mo ní so, mo ní mo ti wà ókè o. Mo ní daddy ti ṣètò àdúrà fún mi, mo ní mo ti wà ókè. Mo ní ìyàwó wọn gan, mo ní wọ́n dáná fún mi, mo ní wọ́n ṣe mí bí ọmọ wọn ni.
Kí ni kókó ẹ fẹ́ sọ báyìí?
Nǹkan tó ṣẹlẹ̀ ni Nǹkan tó ṣẹlẹ̀ ni pé èmi ò gbẹ́jọ́ wọn wá, àgbẹ́jọ́ daddy wá. Àǹtí mi tó wà ń jà pọ̀, òun làǹtí yìí sọ wípé ó sọ̀rọ̀ fóun tó fi tó mẹ́jọ ń bíbí pé àǹtí lèmi fẹ̀sùn náà fẹ̀sùn kàn pé ibi tó ń lọ, pé wọ́n sọ wípé àǹtí yìí òun ló wà nídìí ọ̀rọ̀ mi.
Sọ̀rọ̀ tó ń sọ Clear sí yín, bàbá?
Èmi kọ́ mo mẹ́jọ wá, ọkọ mi ló mẹ́jọ wá. Èmi gan ọmọ pọ́kọ̀ mi bọ̀ ń bí. Tó mo wá gbọ́ bọ́kọ̀ mi ṣe ń sunkún, mo wá ní pé mo wá pe ọmọ mi pé fètì wá, ṣé kìí ṣe ohun bàbá ẹ̀ ní? Ó lóhun ẹ̀ ní. Kọ́kọ́ tí mo fẹ́ sọ ni pé èmi kọ́ ni mo gbẹ́jọ́ daddy wá o.
Àǹtí yìí, nígbà tí a fẹ̀sùn kàn pé àǹtí yìí ló wà nídìí ọ̀rọ̀ mi, làǹtí yìí wá sọ wípé àǹtí tó wà ń jàpọ̀ ló sọ wípé daddy pé ó sọ pé kọ́kọ́ mi lọ tọ̀.
Kára yín lè yá.
Kára mi lè yá.
Ṣé ti gbọ́ báyìí?
So kì í àwa ọ̀gbẹ́jọ yín wá o, ẹ jọ̀ọ́ daddy.
Àtọkọ, ẹ ṣe púpọ̀.
Ṣé ti rí?
Ṣé mo lè dìde sà?
Ẹ dìde.
Olúwa kó dúró ti gbogbo wa.
Àmín.
Oore mo ṣe, mi ò ṣe bí.
Ẹ àdá àwa náà ò dá yín lẹ́bi báyìí.
Mi ò gba kọ́bọ̀, mi ń gbawó lọ́wọ́ èèyàn. Màá gbàdúrà fún èèyàn. Màá ní ṣe onígbàgbọ́ tó wá ní onígbàgbọ́ mi, tó bá nígbàgbọ́, má nà ₦1 o tó kí mi àwọn máa ní to protect, kó má waste owó ẹ̀, á ní onígbàgbọ́.
Àmọ́ lóòótọ́ lẹ sọ̀rọ̀ candle àti.
Candle tí mo sọ, mo ti sọ fún yín yẹn pé mo ní candle kan tó wà lẹ̀ nígbà tata, nígbà ìkórè was 250,000, pé ó wà lẹ̀, pé màá fún yín. Mi ò ní kó mówó wá fún mi, mi ò dẹ̀ ní baza ni, mi ò ní kó mówó wá, mi ò dẹ̀ gba kọ́bọ̀ lọ́wọ́ ẹ̀. Ó wá ní òun fẹ́, mo ní wàá gbà, ó ní òun lè gbà, òun lè ṣiṣẹ́ òru and candle yẹn tí bá fún mi, ò gbà kọ́bọ̀ lọ́wọ́ ẹ̀.
Ṣùgbọ́n ọ̀rọ̀ kan wà tọkọ ìyàwó sọ báyìí tó ta kókó nínú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Wọ́n ní ẹ sọ fún wọn wípé ara wọn nìṣòro ti wọlé sí ara àbúrò wọn.
Kò sígbà tí mo fi sọ yẹn fọkàn.
Tó bá sì jẹ́ pé ẹ sọ bẹ́ẹ̀, ó yẹ ká wọ́nà àbáyọ sí sàkání ọ̀dọ̀ yín.
Kò sígbà tí mo fi sọ bẹ́ẹ̀. So ọ̀rọ̀ yìí kò sílè tó kàn mí bẹ́ẹ̀.
Bàbá wòlíì.
Bàbá tọkọ.
Yeah, ohun tí ó kàn yín tí a fi pè yín láti wá Sọ̀rọ̀, torí ohun tá a fẹ́ mọ̀ ni pé irú ogun wo ló wà lára rẹ̀ tó wọ ayé ìyàwó, kí ló bí candle 250, kí ló sì bí tọ̀, gbogbo ẹ̀ lẹ ti ṣàlàyé, ṣùgbọ́n
sọ̀rọ̀. ṣẹ́rí ti candle two, kí n tó sọ fún ẹnìkan sọ̀rọ̀ ń sìn lórí two candle 50, sórí candle 250, mo ní ìgbà tata, nígbà ìkórè tata was 250 nígbà ìkórè baza. Mo ń sọ what fún nígbà yẹn, mi ò ní kó mú 250 wá.
Wá.
Mo ní màá fún ní candle yẹn kó lọ máa gbàdúrà sí, kó máa ṣèṣòro àti àwẹ̀. Ó dẹ̀ ní òun lè gbàwẹ̀, òun dẹ̀ lè ṣèṣòro ìṣòro. Mo dẹ̀ gbé, mi ò gbé candle yẹn jáde náà.
Ṣe rí ní tí a fẹ́ mú lọ́rọ̀ tiyín bàbá, tó bá jẹ́ pé wọ́n lẹ́yìn làwọn bọ́wọ́ yín níbi ọ̀rọ̀ tí ń ṣe wọ́n báyìí, another nǹkan ni, but ìgbà torúkọ yín jẹyọ pé candle 250, ìtọ̀, pé ọkùnrin yóò fẹ́ sì fẹ́ lo ìtọ̀ kára ìyàwó rẹ̀ lè yá, ìdí àti túmọ̀ nìyẹn tá a fi pè yín.
Ẹ ṣé púpọ̀.
Ẹ ṣé madam, ẹ ǹlẹ́ máa o.
Ṣe lọ́rọ̀ sọ.
Ẹ ṣé madam. Bàbá láyọ̀ lẹ́bàálẹ̀, ẹ fi àwa àti àwọn tí ó kù lẹ̀. Kí lẹ wí mà? Ẹ fẹ́ wí nǹkan kan mọ́ mi?
Ó wà unfortunate.
But wọ́n sọ̀rọ̀ yín dáadáa nínú ọ̀rọ̀ tó ń sọ yìí báyìí, wọ́n sọ̀rọ̀ yín dáadáa.
Mi ò Burúkú sí
Wọ́n sọ̀rọ̀ ilé yín.
A ṣe
Ẹ a crucify, àwa náà crucify yín báyìí. Ṣé ń gbọ́rọ̀ mi?
Burúkú sí ọ̀rọ̀ tó ń jáde lẹ́nu arákùnrin, òun fẹ́ bẹ́ wọn lápá, òun fẹ́ ṣe gbá, òun fẹ́ ṣàwo.
Ṣùgbọ́n
Nǹkan tọkọ ẹ sọ nìyẹn. Ṣé wọ́n ṣèkórè lọ́jọ́ tó ní kí mú 2 million?
Wọ́n takù ni, ó wà nínú church ni wọ́n takù ni.
Ẹ bá takù, ṣé mo bá káàdù wá bẹ̀ ni?
Alàgbà.
Sir.
Mi wà káàdù wá bẹ̀ ni kí wàá tàn.
Oní business yẹn ní problem.
Èmi ẹ sọ bẹ́ẹ̀, fi Ọlọ́run tó ń sì kó fi kíkù ẹ̀ pé kọ́ ọ̀rọ̀ ọ̀jọ̀fà kó jẹ́ ní ìyá tó má sọ bẹ́ẹ̀ sí ẹ rí. Kó ní kọ́ tí bá parọ́ mọ́ ẹ, kọ́ ọ̀rọ̀ ọ̀jọ̀fà rí kó jẹ́ ní ìyá.
Fi wá àti ọmọ Nàìjíríà, mo ọ̀nà mo ṣe fi wá.
Ó mọ̀ mi lọ́jọ́ ẹni tó bá jẹ́ pé mo ṣó kọ́lọ̀ mi, ẹ̀ bá mọ̀ mí.
Ẹ ṣé. Ṣebí orúkọ yín ni, orúkọ yín lẹ́ẹ̀kan sà?
Agídí mọ́ mi o, ẹni tó pẹ́ra ní wòlíì.
Prophet Chuks.
Ẹni tó pẹ́ra ní wòlíì kò síyàwó ẹ̀, ó ń lo agídí mọ́ mi ní ṣọ́ọ̀ṣì ẹ̀ o.
Wòlíì Chuks.
Nǹkan tó ní kẹ́ wá sọ, ẹ ti sọ, ẹ jọ̀ọ́.
Ẹ ṣé. Ẹ ìmọ́lẹ̀ tí a fẹ́ rí láàrin ọ̀rọ̀ tí yín àti rí ẹ àǹtí.
Sá.
Bọ́rọ̀ ti dé dúró yìí báyìí,
Bẹ́ẹ̀ sà.
ẹ ní ara yín ò yá láti bí ọdún bíi 7 báyìí.
Bẹ́ẹ̀.
Ẹ sì lẹ fura sí ọkọ yín àti àǹtí yín.
Bẹ́ẹ̀.
Ṣáwọn méjèèjì lẹ sì fura sí dìsín?
Dìsín.
Àwọn méjèèjì lẹ.
Di ìsáìdì Dìsín.
Ẹ sún síwájú.
Mi ìsáìdì sẹ́yìn kankan, ṣóyè yín? Àǹtí yìí níbi tóun lọ, ó ní wọ́n lọ́kọ̀ mi. Ọkọ mi níbi tóun lọ, ó ní wọ́n ní àǹtí yìí. So mo wà láàárín àwọn méjèèjì, kò séèyàn kankan tí mo gbé sẹ́yìn wọn.
Ìgbà wo lẹ ti sá kúrò nílé báyìí?
Mo ti sá kúrò nílé àti 2000, ìgbà tí máa yìí ti sọ pé kọ́kọ́ mi lọ, tó ń sọ pé kọ́kọ́ mi lọ tọ̀, ibẹ̀ ni mo gbà.
Máa ń wo?
Bàbá wòlíì tó ń kó kúrò ń bíbí tí wọ́n ti sọ ní church ẹ̀ pé kọ́kọ́ mi lọ tọ̀, ibẹ̀ ni mo ti gbà lọ sílé sister mi nínú Ìjàpọ̀.
Tí mo lọ ti jókòó síbi ibẹ̀, òun ló ní kí n wá o.
Ṣé wà ń bẹ̀ lọ́jọ́ tí wọ́n ní kọ́kọ́ yín tọ̀ yẹn ni?
Mo wà ń bẹ̀, mo gbọ́ ìtọ̀, mo gbọ́ ìtọ̀ sà.
Sẹ́nu bàbá wòlíì lẹ ti gbọ́?
Mo ṣàmọ̀ pé mo gbọ́ ìtọ̀, mo gbọ́ ìtọ̀, mo gbọ́ ìtọ̀ pé wọ́n sọ pé kó lọ tọ̀. Mi ì mọ bí tára wà mọ́, ṣùgbọ́n mo ìgbà tó wá ṣe tán, mo wá gbọ́ pé wọ́n sọ pé kọ́kọ́ mi lọ tọ̀.
Kí ló wá dé tẹ́ fi sá fọ́kọ yín?
Nǹkan tí mo fi sáfọ́kọ̀ mi ni pé ọ̀rọ̀ tí àǹtí yìí sọ pé wọ́n sọ pé ọkọ̀ ọwọ́ tó ń pé owó àbúná fi ń ṣàbúlà lejò, pé ó rẹ̀ bí ìgbà tán bá sọ pé wọ́n sọ mímọ́lẹ̀ tán fọ̀gẹ̀dẹ̀ dúdú ń bọ́ mi yó, pé owó àbúná fi ń ṣàbúlà lejò.
Ṣé ẹ tún wá gbọ́ pọ́kọ yín ò tọ̀?
Ẹ Ẹ mo gbọ́ pé kò tọ́.
Nígbà tó ní kó tọ̀ tí ò tọ̀. Ṣóun ló wá mú kẹ́ kúkú wá gbàgbọ́ pé yányán pé?
Kì í ṣe òun o, ilé àǹtí mi gan ni mo wà, kì í ṣe òun mo gbàgbọ́ yányán o.
So, àárín àwọn méjèèjì lẹ wà?
Àárín àwọn méjèèjì yìí ni mo wà.
Báyìí?
Bẹ́ẹ̀ ni.
Ta ló wá ń ṣọkọ yín látìgbà náà?
Tó wá ń ṣọkọ mi, kò sẹ́yìn kankan tó ń ṣọkọ mi, èmi àtọmọ mi la wà.
Báwo lẹ ti wá ń jẹ tẹ́ ń mu?
Òun náà ló ń bọ̀ wá. Ìgbà kan wà gan tó jẹ́ pé mi ì gbowó lọ́wọ́ ẹ̀ mọ́, tó jẹ́ pé mo ti sá fún.
Ìbálòpọ̀ ńkọ́?
Ìbálòpọ̀, kò sí ìbálòpọ̀ láàrin èmi àtòun láti ìgbà tí àǹtí gan ti sọ̀rọ̀ fún mi gan ni mi ti jẹ́ kó bá mi lò pọ̀ mọ́.
Bí ọdún mélòó báyìí?
Ó ti ń lọ sí bíi 10 years gan.
Tẹ́ ẹ̀ ti jẹ́ kó fọwọ́ kàn
Bẹ́ẹ̀ ni mi ṣe jẹ́ kó fọwọ́ kàn mí.
Ọkùnrin ò fọwọ́ kàn yín láti?
Bẹ́ẹ̀ ni.
Ha. Wàhálà wà o. Àǹtí, ọ̀rọ̀ ti wá dójú ẹ̀ báyìí, ṣùgbọ́n ibi adé dúró yìí, torí pé màmá ẹ̀ ní bínú.
Bọ̀ tí mo fẹ́ sọ̀rọ̀ kan lóòótọ́, ẹ jọ̀ọ́.
Torí ṣe rírìn àjò yìí, ó sì lè gbé wa dáwọn ibì kan, dáwọn ibì kan, dáwọn ibì kan.
Bẹ́ẹ̀ ni, lẹ́yìn yẹn mo fẹ́ sọ ọ̀rọ̀ kan.
Ọ̀rọ̀ wo lẹ fẹ́ sọ? Torí àsìkò tá à ń lò ó tún ti pé torí a wá lè
ní ọjọ́ tí ní ọjọ́ tí tó ti lọ bí ọdún 2 tó mọ́dà mi wá sick, nígbà tí àbúrò mi rán mi lọ sí Nígbà tó rán mi lọ síbi tí mo lọ yẹn tí mo
ìṣẹ́jú kan lẹ́ni sí i báyìí.
Ọmọ ẹ̀dẹ̀ mà, ẹjọ́ ẹjọ́, mo lọ̀rọ̀ kan tí mo fẹ́ sọ. Àǹtí, ẹjọ́, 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 mo fẹ́ ní kẹ́ bá ń béèrè lọ́wọ́ àǹtí yìí pé kí ni mo gbé òun àti ọkọ mi lọ sí ọ̀dọ̀ àǹtí yìí lọ́wọ́ fún.
Ẹbẹ̀ yẹn láti bẹ̀rẹ̀ lọ́sẹ̀ tó ń bọ̀. Ẹ gbé àwọn méjèèjì lọ́dọ̀
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, lọ́dọ̀ àǹtí yìí lọ́wọ́.
Ṣé mọ̀ pé Olóòtú, Ṣé mọ̀ pé ọ̀rọ̀ tó sọ yìí, ṣé mọ̀ pé ọkọ ẹ̀ rò mọ́ ẹjọ́ lọ́jọ́ tí mi ò tí wá, pé ńgbà tí wọ́n lọ ọ̀wọ̀ ń pé wọ́n ṣáta 80 passenger, pé mo sá lọ́nà, pé mo fẹ́ tọ̀, mo sá lọ.
Ẹ dákun, ibẹ̀ yẹn láti bẹ̀rẹ̀ lọ́sẹ̀ tó ń bọ̀. Ẹ jẹ́ á dúró ń bẹ̀ yẹn torí àwọn èèyàn pọ̀ tí wọ́n fẹ́
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, mo fẹ́ sọ point kan tí mo lẹ́lẹ́rìí.
Ẹ ní sùúrù, ẹ sọ point yín.
Ọ̀rọ̀ tí àbúrò mi sọ yìí, ọjọ́ yẹn mo wá bá wọn nílé sísá ẹ̀ tó sọ yìí, lóòótọ́ mo bá ń bẹ̀ nípa ọ̀rọ̀ yìí, ibẹ̀ ló wà.
Ṣé lọ́wọ́?
Ní Ìjàpọ̀. Ó kúnlẹ̀, àwọn ọmọ ẹ̀gbọ́n mi yẹn gbogbo wà ń bẹ̀, àǹtí mi yẹn wà ń bẹ̀, àbúrò mi mo bá, ó kí mi, mi ò dá lóhùn. Ó wá kúnlẹ̀ lójú ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n ẹ̀ yìí, ọmọ ìyá ẹ̀ Ìjàpọ̀ yìí, pé kí n dáríjì òun, pé òun ṣẹ̀ mí. Mo wá ní kó dìde. Ó wá ní gbogbo ibi tó òun dé pátápátá, ó ní kò síbi tó ń ti dárúkọ mi o, ó ní ọkọ òun ló ń pariwo mi.
Ó ti dà.
Mo wá ní ṣèbó sọ pé wọ́n rí fún ẹ ní church pé wọ́n máa parọ́ mọ́ ẹ̀gbọ́n ẹ̀ kan, ó ṣe flashback.
Ẹ má worry.
Ọjọ́ tó sọ yìí, ọjọ́ tó sọ yìí, mo faṣọ wọn ya aṣọ.
Ẹ̀gbọ́n yẹn, ẹ pé.
Bẹ́ẹ̀ ni, ọjọ́ tó sọ yìí, mo mú aṣọ ẹ̀ báyìí, mo fa ya ọjọ́ tó sọ yìí.
Tó bá di ọ̀sẹ̀ tó ń bọ̀.
Mo faṣọ ẹ̀ ya.
Invite àǹtí yẹn
Tó bá di
Mo faṣọ ẹ̀yà tó ní mo kúlẹ̀ bẹ̀, mo faṣọ
lórí fóònù.
Tó bá di
ẹ̀yà.
Mo lẹ́lẹ́rìí sà.
ọ̀sẹ̀ tí ń bọ̀. Ẹ, kí lorúkọ wọn?
Àwọn ẹ̀gbọ́n mi.
Àǹtí Musili inú pálọ̀ ẹ̀.
Ó ti da.
Àwọn ẹ̀gbọ́n mi, àwọn ẹ̀gbọ́n mi, àwọn ẹ̀gbọ́n mi, àwọn ló ń ṣe mí ọkọ sí ilé ọkọ, kò tẹ́lẹ̀ tó kí wọ́n wà ní ọkọ nú wọn.
Pálọ̀ ẹ̀ ló ti kúnlẹ̀ bẹ̀ mí kí n dáríjì Ṣé ìyá kan ló bí wa? Ẹ pé báyìí bóyá mo parọ́ nígbà
Gbogbo wọn ọkọ ṣe ló bímọ káàkiri bí ẹ mọ́. Wọn ò dúró sílé ọkọ, wọ́n fẹ́ lé mi kúrò nílé ọkọ. Mẹ́jọ ẹ gbà mí, gbogbo ọmọ Nàìjíríà.
Ẹ dẹ̀ mà,
Ẹ gbà mí o, ẹ gbà mí.
Tó bá di lọ́sẹ̀ tí ń bọ̀.
Tí bá mọ̀ nípa ọ̀rọ̀ yìí, ẹ jẹ́ ká ṣe mi tú o.
Ẹ gbà mí.
Tó bá di lọ́sẹ̀ tó ń bọ̀.
Ẹ gbà mí.
Ọmọ yìí ló rán mi níṣẹ́ tí mo ṣoore fún, tí mo tó pè mí tí mo wá.
Ẹ má worry. Tó bá di lọ́sẹ̀ tó ń bọ̀.
Ó ṣoore fún mi o.
Ẹ jẹ́ ká Mi ò ṣe.
Tó bá di lọ́sẹ̀ tó ń bọ̀.
But ẹ jọ̀ọ́, ibi tẹ́ bá mọ̀ ọ̀rọ̀ yìí gan gùn lọ sà.
Ẹ má worry. Ẹ má worry.
Ó ń gùn bá ṣe ń wà yìí gan, ó ń rìn mí lára. Ẹ jọ̀ọ́, ẹ kó wa lọ, ẹ má fi ṣe ojú o.
Ẹ má worry.
Àtọkọ àtìyàwó àtèmi àtọmọ ìyá ẹ̀,
Ẹ fẹ́ pa mí ni.
Á rí mọ́lẹ̀.
ẹ kó wa lọ.
Á rí mọ́lẹ̀.
Ẹni tó bá ń ṣe, ẹ jẹ́ kójú ẹ̀ hàn sí gbangba.
Á rí mọ́lẹ̀ next week.
Ó ti bẹ̀ mí kí n dáríjì wọn o.
Ó ti tó.
Ó lóun ya aṣọ tó yàn mú mi dání lójú ẹ̀gbọ́n ẹ. Ẹ pẹ̀ ẹ̀gbọ́n ẹ̀ kó ṣe investigation.
Kí lorúkọ ẹ̀gbọ́n wọn?